Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ladies and gentlemen, don't forget, we have here supporting his own, the Mayegun himself, Gaji Asaitu. Casey, stop tormenting me. Stop harassing me. Alhaji is going to come on stage. He's on stage. He's been waiting patiently. He's an amazing man. I'm wrapping this up in 10 minutes so we can start the birthday party proper. That is what the king is here for. And we've kept him for too long, ladies and gentlemen. Olórí Ọ̀dọ́, what are you supporting your brother with?
Ṣaṣọ náà máa yà mí.
Ó rà sọ.
Ní sórí burúkú èmi mo ṣe mistake. Irú aṣọ Wàsíù Adédèjì náà ni o.
Ó bá tẹ́lẹ̀ rẹ̀. Jọ̀ọ́ torí tọ́lọ́. Irọ́ ta ní kò sí pé àtọ̀ ta ní màá fi ní àní.
Thank you very much.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.